وبأن ناجع لنا يقينا وإن تمسكنا به هدينا.
شبابنا هيا إلى المعالي أيشهد شوارخ الجبال أيحسب
شوارع
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Ó síbẹ̀. Ní àkọ́kọ́, ẹni tí ó yẹ kí n kọ́kọ́ kí ní àyè táà gbọ́dọ̀ kí ẹlòmíì ṣáájú ẹni náà, òun náà lọ́lọ́run tó dá gbogbo wa.
Allahu Akbar.
Mo kí Ọlọ́run, ẹni bá mi mú Ọlọ́run náà ni.
Allahu Akbar.
Mo kí Ọlọ́run.
Allahu Akbar.
Mo wá kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run àti Ànábì Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
Òun ni mo fi sálámà sí bàbá wa níbi tí mo dájú pọ̀ yìí. Ẹ̀yin tí ń retí àti jáde wọn láti gbẹ̀kan, wọn ò sì jáde. Àbà káwá gbé bàbá dìde lẹ́nu bẹ̀rún sí àyín kásìmọ́dì sí látàárọ̀. Bàbá ìjáde, bàbá ò jáde. Tí wọ́n á ń bíra mi pé ṣé mọ́kàsí náà mo sì wà. Àwọn èyí ṣe tó báyìí tí wọ́n fi bá wa ń kánu. Ká máa pariwo látàárọ̀, ká sì máa lu bàndírì nígbèrè wọn kí wọ́n mọ́ ti dìde látàárọ̀. Àbà Ọlọ́run fi díjìn wá o. Ọlọ́run fi díjìn wá. Èyí tó wá wò pé ṣé mọ́kàsí náà mo sì wà. Gbogbo ẹ̀ wá tutù bí ọwọ́. Wàláì mo bára mi àsìbátò gẹ̀rí ìbàhìnà. Kí bàbá ọmọ jáde látàárọ̀. Ọ̀dà bẹ́ẹ̀ bá fẹ́ kí bàbá wa jáde wá gbọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ó burú púpọ̀ kí bàbá ọmọ bá wa ní jòkó ní àyín. Látàárọ̀ wákàtí 10 ká máa pe bàbá láti bẹ̀rùn ní kó sì má ti dé yìí. Ọ̀gá o, bàbá ọ̀rọ̀ yìí sì lè káwà. Mọ̀ wá bọ́yá yìí ní wàá fi bẹ̀ àwọn bàbá wa. Tọ́lá àwọn èèyàn bẹ́ẹ̀ ń jòkó ní àyín. Bọ́yá tó bó ti yẹ ká tó ni. Bí bàbá bá jáde ẹ mọ̀. Aláì bí bàbá bá jáde dé àyín, òun kálukú gbọdọ̀ mọ̀. Ètí ọ̀wá jíjí ohun tí wọ́n jáde, wọ́n bá dé iná àwọn náà ni wọ́n máa sọ. Mo kí ìmọ̀dà Markaz. Ìmọ̀dà Markaz tí ń bẹ látàná àti jẹta kọ́lọ́n tó sáwọn kan kù lónìí. Bàbá Gùnìyáwí, ṣé ìkúrọ́ ni pé bàbá ètí jáde látàárọ̀?
Allahu Akbar.
Ẹ̀gbọ́n náà tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Sẹ́yìn lẹ́nu ìṣẹ́jú kan náà wọ́n láwọn ti rí wọn. Ìjẹ́ ìbéèrè látàárọ̀ nù. Wọ́n já ìsọ pé wọ́n jáde. Ṣé ẹ̀sọ̀ yìí ẹ ti rí wọn látàárọ̀? Nísìnyí.
Ẹgbẹ́ yóò tóbi lẹ́ẹ̀kan náà. Àwọn wọ́n mọ̀ bí bàbá ti ń sùn, bí bàbá ti ń jí. Àwọn mọ̀ èsì tí wọ́n fún mi yìí nísìn ló jẹ́ wọ́n mọ̀ pé bí mo ti wà connected làwọn náà wà connected. Gbogbo ẹjọ́ bá ti wà connected lẹ́yìn ìṣẹ́jú 10 tí ń lò yìí nísìn, wọ́n kò nu ọmọ mọ́kàsì yẹn. Nígbà tí wọ́n ti láwọn ti rí wọn, tí wọ́n bá láwọn ò rí wọn nísìn, wàhálà bẹ̀rẹ̀ nu. Tọ́lá àwọn náà ní bá wọn gbé lánàá ní èso 40 ọdún. Ẹ̀yìn tí wọ́n bá yà gbé tó wá ní à wọ́n ti jáde, mo ti rí wọn o. Bí wọ́n bá ti lóòrí wọn nísìnyí, mo ti rí pójú ń dùn ẹ́, ojú ń dùn ẹ́, ojú gbọ́dọ̀ máa dùn ẹ́. Mo wá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pẹ́pẹ́ gbà mo dìde ni bàbá jáde.
Alhamdulillah.
Ẹ sì gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Bàbá ti wá jáde, kọ́ wa máa tọ́ mọ̀ wí inú ẹ̀mí ara rẹ ló kù báyìí. Mo kí yín o, ẹ̀yin làgbà tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ ní nǹkan dàrú. Lánàá náà bí bàbá fẹ́ gbájẹ́ fẹ́ jáde ní ẹ̀yin náà lákọ̀ọ́kọ́ rí, ẹ̀yin ní bìlá wọn, ẹ̀yin ní bìlá wọn. Bẹ́ẹ̀ bá ti ní bìlá ní ìsìtọ́ bá jáde ní ìsìn oúnjẹ Ọlọ́run ní ọ̀tẹ̀lẹ̀.
Allahu alayhi wa sallam.
Ǹjẹ́ ẹ bá rí lọ́lọ́run rí, ǹjẹ́ ẹ bá mọ̀ lọ́lọ́run mọ̀. Ibẹ̀ bá fàṣẹ sí lánàá àti lónìí náà, ibẹ̀ náà níbẹ̀ tí dọ̀la. Ààyè tó lọ ń gbé yín sí àyè ọ̀wọ́ ni tó yẹ ká máa bọ̀wọ̀ yín láéláéláé. Ọlọ́run ló mọ ọrú yín tó ti padà, tó ti padà. Ẹ sì dúró náà, ẹ dúró, ẹ padà. Ẹ̀yin náà Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọ ń ṣe ìmọ́dà lánàá, àwọn míì tún ti gbaṣẹ́ fáwọn tàná, ẹ̀ pọ̀ mọ́ ń bẹ̀ nísìn. Yéjòkó yìí ẹ̀yin pé ẹ̀yin méjì àbí mẹ́ta náà ni mo rí ń bẹ̀. Kọ́ńtà tó tún máa ṣàlékún àwọn míì lónìí, àtẹ̀yìn ni. Wáhídì táwọn bẹ́ẹ̀ lónìí ni, torí ìmọ́dà tòní làwọn mú lọ́wọ́. Jẹ́ máa yan bàbá wa bọ̀ àjí mo kẹ́yìn náà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin ni mo rí pé bí bàbá wa ṣe jáde ó ti yé yín. Àìní jáde mọ́ ọlọ́mọ fi sọ̀rọ̀ yìí o. Lẹ́yìn tí mo wá kí, mo fi yín kí ìmọ́dà, mo wá bọ́ sọ́dọ̀ bàbá àwọn Yusuf ní káàbà, bàbá wa gbọ́lá, ẹ̀yin lè lérí ẹbí, ẹ̀yin lè lérí ẹbí báyìí lẹ wà ní family house lẹ́rọ̀nù ẹ lọ. Ọlọ́mọjọ́ dàrú fún yín o.
Àmín.
Ẹ̀ sàmí ni.
Àmín.
Ìgbà eré tí yín sì wá dáa púpọ̀, ó dáa púpọ̀ torí nǹkan máa dàrú. Àlámọ̀rí tí yín náà Ọlọ́run níjọ́ dàrú.
Àmín. Àmín.
Inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí tí yín bẹ́ẹ̀ mo wá kí bàbá wa àlùfáà ńlá.
Adama Allahu hayatahu.
Ìdí ó jẹ́ kí bàbá àlùfáà ńlá ìbá kí wọn pọ̀ mọ́ ìmọ̀ọ́dà ni, torí nínú ìmọ̀ọ́dà tí ń kí wọn, mo ti kọ́kọ́ kí wọn, mo tún wá fẹ́ dá wọn kí gẹ́gẹ́ bí ààyè tiwọn. Ẹ̀yin náà padà, ẹ̀ padà o, ẹ̀ padà. Kọ́dà bí lé ń dàrú, ẹ̀sùn fẹsẹ̀ múlẹ̀ náà ni, ẹ fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run tó wá fẹsẹ̀ yín múlẹ̀, ẹ̀ létí ìbèrè rẹ̀ nísìnyí ọdọọjọ́ wájú, torí ó tó ń tẹ̀ nídé yìí náà mọ́ tẹ́ bínú pẹ̀ wá. Kọ́dà tẹ́tẹ̀ lẹ́ni fẹ́ pàdé mi tí mo dúró yìí náà. Nínú tá à ń dálẹ̀ sínú house yìí, ní House of Senate àti House of Assembly, tá à ń dálẹ̀, ó tó ń tẹ́ ìpè sí ọmọ bù ní bọ̀ wá ìní wa. Àwọn síbẹ̀síbẹ̀ wàláì gbogbo ẹ̀ náà lẹ́gbẹ́ mi wípé a bó ti wù kó tó náà inú wa náà ni. Èyí náà ní júwe wàkámọ̀ yín lọ́dọ̀ Ọlọ́run.
Èyí lọ wá ní dá yín kí ipò ẹkú sùúrù mi náà.
Láàfíà ṣe.
Ọlọ́run ó ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ yín.
Àmín.
Ẹ lè sàmí ni.
Àmín.
Ẹ lè sàmí.
Àmín.
Ẹ lè sàmí. Ìjọ táwọn ọmọ yín náà wá wà láàyè ibi tí àwọn bàbá wà lónìí yìí, tẹ́yìn náà bá tó pàdé bẹ́ẹ̀, àwọn tí wọ́n máa ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ yín lọ́lọ́wọ́ kò tí wọn o. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní tú. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní fọ́. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní lọlẹ̀. Àwọn yìí mo gbọ́dọ̀ dá wọn yà lẹ́sàlẹ́sà ni. Kí n tó wá bọ́ sí ẹgbẹ́ kan náà ní kọ́dà bí ìbára ẹnì kankan mẹ́wọ́n gbọ́dọ̀ ló lè márùn yìí.
Dọ́wọ́ hayatakum.
Àti bàbá wa látijọ́ ti bẹnu búlù mo ti mọ bàbá wa yìí tí wọ́n bẹ̀rẹ̀ gbẹ̀ bàbá wa Alfa wa Dàhúdù yìí, bàbá wa Délékè yìí. Á ẹ̀yin náà mọ́ríkàsì yìí náà, àtìgbà tó lọ àtìgbà tí ò lọ, hájà sì fi kọ́ ọ̀tá ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀ sá lọ. Ọlọ́run ò ní sá lọ lé yín.
Àmín.
Mo wá forí lè márùn kẹ́yìn náà, torí tó di ń dán ó lè márùn náà kí ni pé àwa tá a bá tún rí bí ó lè márùn báyìí ní àyè tọ́jú orí wo tí ìju ti ó lè márùn lọ, torí èmi nísìnyí ó lè kan lèmi ṣẹ̀ṣẹ̀ wà, ó lè kan ni mí. Àwọn míì ó lè méjì ni wọn, onílé mẹ́ta, kọ́dà wọn ti kán mọ́ sí ní ipò ti dá láàdọ́ta ilé nísìnyí. Gẹ́gẹ́ Mustakimu Billahi ti wí, bí n ti ń kí mú kiri ń kí Mustakimu Billahi, wọ́n kí mi dáadáa, ọlọ́wọ́ bá mi kẹ́yìn náà. Mo kí yín pọ̀ mọ́ ọ̀rọ̀ ìlú wa yìí náà, ẹ̀yà ayì púpọ̀. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ mi ò ní pọ̀, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Lẹ́nu ọgbà tèmi náà wà láàyè tí wọ́n gbé mi sí àga tó dó lè kàn yìí, ilé ké Markaz tí mo ti lọ mẹ́fà ní ilé ìlẹ́lẹ́keje. Ọ̀rọ̀ kan náà sì ní ń tíráì láti gbé kalẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí orientation, torí bá a ti ń ṣe orientation lọ nísìn, à ń ṣe sanitation. Ipò wa jẹ́ pé inú ilé wa wá yìí, ó yẹ kí n hu tìdítìdí, kí n hu tégbòtégbò lẹ́yìn tí bàbá rọ̀ Yusuf tí wọ́n sọ lẹ́ẹ̀kan, kí n hu. Ọlọ́run má jẹ́ ń bà á jẹ́, Ọlọ́run níjọ́ bàjẹ́, torí kí nǹkan ó lè dáa ni. Sẹ́ẹ̀rí a ní ọ̀rọ̀ bá ń dùn àìfọ̀rọ̀ lọ. Mo kéré sí kínú ọgbà yọ ọbẹ̀ mi ń sẹ́ni, kìí ṣiṣẹ́ tó yẹ kí wá jẹ́yìn lónìí. Ó yẹ kí n jẹ́ kí tìyẹ́ ọpẹ́ lọ díẹ̀, kí n kọ́kọ́ káàkiri káàkiri ná, kí n yọ àwọn ọ̀rọ̀ mi lẹ́yẹyọ. Àmọ́ inú ọgbà yìí ó ju èmi náà lọ, ó jù mí lọ púpọ̀. Èyí ló jẹ́ kí n bá kọ́kọ́ wá rí bẹ́ẹ̀, èmi náà wá dìde. A'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim. Ohun tí mo bá lò eríṣiríṣi ní kọ́mọ lónìí àbíbí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Má sọ pé òun ilé èso òun wa o.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n pẹ́ a'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wala yas'alanna alladhina ursila ilayhim.
ولنسألن الذين أرسلوا إليهم، أرسل إليهم، ولنسألن المرسلين.
Wala yas'alanna.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Alẹ́nà.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Wọ́n lànà sà.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Ara tí ń wí ni ọmọ mọ́ríkàsì ní wọ́n bá fẹ́ parí ayá ẹ wà á bá wọn parí ẹ̀ ní kẹ́nu yọ́n mọ̀ bá wúwo bẹ́ẹ̀ bá fẹ́ kú. Wọ́n lànà sàlànà.
الذين أرسل إليهم.
Ẹ̀yin bẹ́ẹ̀.
ولنسألن المرسلين.
Sẹ́yẹ tó bá pa òkú àìlọ́dọ̀ rẹ̀ tí èbá máa bá wọn wí kọ́ parí ẹ̀, ẹnu rẹ̀ ó padà wú kó tó kú. Ọ̀rọ̀ rẹ̀ ó ti wá tán àfi tí ọ̀bá mọ̀. Òdodo mọ́ sọ fún ọ, ẹlòmí ọ̀rọ̀ rẹ̀ ó ti tán Kẹ́mi rẹ̀ ó tó tán. Tí ó sọ̀sùn mẹ́fà lérí bẹ́ẹ̀dì báyìí kò ní ọ̀rọ̀ sọ. Yóò mọ̀ wá fọwọ́ jùwé ìtí tún fọwọ́ jùwé náà àwọn èèyàn tún ní gbọ́. Ọlá pẹ́pọ̀ máa fi Àlùkùránì yọnu.
ولنسألن الذين أرسل إليهم.
Ẹ dá mi lóhùn.
ولنسألن المرسلين. ولنسألن المرسلين.
Èyí tí kọ́kọ́ wọ́n rò pé bí wọ́n bá ń ka gbogbo nǹkan wọ̀nyí nígbà táwa ń bẹ́ yàrá wọ́n wá gbé kẹ́kẹ́. Mọ̀ wá rí pé kọ́nà àwọn ń ka ayọ̀ ọlọ́ọ̀ níyà yìí, òun kálukú ara rẹ̀ wá sùn kalẹ̀ bí ọ̀rá. Tó wá fi hàn pé ìmọ́lẹ̀ ń tán díẹ̀díẹ̀, wọ́n là lọ́sí alànà.
الذين أرسل إليهم.
Ara tí bàbá ń bínú sínú. Ibẹ̀ ọmọ Markaz ẹ̀sùn ni. Ibo lẹ̀sùn sí, wọ́n là lọ́sí alànà. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń wí ìwọ òbí mi o. Èyí tí mo fẹ́ sọ yìí, inú tí wọ́n bí mi ni, mo yàtọ̀ tí fẹ́ yọ tèmi kó mẹ́.
ولنسألن المرسلين.
Bó ti jẹ́ pé wọ́n tó ń gbọ́ mi náà, ó bì wọ́n náà. Ipe ṣé wọ́n sọ fún wọn? Ṣé wọ́n sọ fún wọn? Kí ni wọ́n bí wa? Wọ́n bí wa bẹ́ẹ̀ bá ti sẹ̀yìn bàbá tó wà ń bẹ̀ o. Ẹ̀yìn wọn là ń ṣe yìí o, gbogbo ẹ̀ ni wọ́n rí. Má ní wọn ò rí nǹkan kan. Torí bàbá wa, ẹ̀yin náà ti sọ̀rọ̀ tán bàbá ní kábà, èmi ọkàn ṣe sáríù rẹ̀ ni. Ẹ ti ṣe mọ́tínù. Èmi ọ̀wà ṣe sáríù rẹ̀. Gbogbo tí ń sọ kò sí kàtọ́ ọmọ mọ́ríkàsì ò ti mọ̀ ń bẹ̀. Àti lòyìn náà ni. Àkéwà nílò. Mọ́ríkàsì kí ni mo fẹ́ wí fún yín? Bẹ́ẹ̀ ti pọ̀ tó yàtẹ̀ntẹ̀ ń bẹ́ yàtẹ̀ntẹ̀ ń bẹ́ ń ta. Kéwòn wọn fẹ́ fi yé yín tí èsì pẹ́ ti mọ̀ níyà yìí. Sáyà tí mo tú yìí ní sísẹ́ mo tú fún yín ni. Àmọ́ o, kẹ̀búrà makitan indallahi an taqulu ma la taf'alun.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا ما لا.
Ó burú púpọ̀. Ṣé ẹ rí gbogbo ẹni tó bá pé tó bá ń kéèkéé lò ó, ọlọ́ ẹ wàá rí wọ́n mọ̀ bú káàkiri.
لم تقولون ما لا تفعلون.
Kí ló dé tẹ̀ ń ṣe wáàsí tẹ́ ẹ̀ tẹ̀ wá múlò ń bẹ̀ ọmọ Markaz?
لم تقولون ما لا تفعلون.
Tẹ́ ẹ bá rí táwọn èèyàn bá ń wẹnu sínú ọgbà yìí, àtẹni tó tó wẹnu síbẹ̀, àtẹni tí ò tó wẹnu síbẹ̀, ìtọ́ yẹ ká kọ́kọ́ bira wa ni pé àwọn bá wù ara wa ni ká kọ́kọ́ wò pé sí ẹni tó bá yẹ pé tí bá ń ké bá lò ó ẹni bá wá ń kéwú tí ọ̀bá lò ó, Ọlọ́run wà káàkiri.
كبر مقتا عند أن تقولوا ما لا تفعلون.
Kẹ̀kẹ́
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Sẹ́ẹ̀rí bàbá wa Maulana Sheikh Adam Abdallah, ìtọ́ àwa la jẹ́ àdánwò fún bàbá, a ti di àdánwò fún bàbá, torí pé ẹ̀yin tẹ́ ẹ dàgbà jù mí lọ, tẹ́ ẹ lè bí mi, ẹ̀yin lẹ́jọ́ kò ní tẹ́ ẹ bá wò tàbí mọ́kàsí tí ń bọ̀, ẹ mọ̀ pé ọmọ ni bàbá ní kèétì ní sàbẹ. Bàbá lọ́mọ kéwù àmọ́ kèé ní sàbẹ.
Ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ kéwú àti sàábé. Èyí ni mo fẹ́ kẹ́ ẹ rí lónìí. Táàtì ẹ̀ lè mú ká wọn, bàbá Muizu, bàbá ní ọmọ kéwú tó pọ̀, ọlọ́ọ̀nìkan lọ́mú ká wọn, àmọ́ kò sí sàábé. Ọlọ́ọ̀ni ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí máa nàró àwọn sàábé ni. Ìyọnu àkọ́kọ́ tá a gbọ́dọ̀ tá a bá ní kéré àwọn kan ní àwọn bàbá wa sàábé àgbà, sàábé àgbà, àwọn sàábé òun kéré o, wọ́n kéré. Sàábé ọ̀pọ̀ láàrin àwọn tó lọ láàrin láwọn àgbà yìí lójú kọ́rọ̀ owó rí bó ti rí lónìí. Sàábé ò sí nínú wọn púpọ̀. Ó yẹ kéèyàn ọmọ yàtọ̀ ọmọ sí sàábé, kó ọmọ yàtọ̀ sí sàábé sọmọ. Ṣé Ádámù àbúrò bímọ púpọ̀ ọ̀bà yín Ádámù pọ̀ lọ gbáà, àmọ́ kò sí sàábé láàrin wọn. Sàábé òun ní ìsinmi àwa ń pèpè fún. Kí ni wọ́n ń pè lọ́mọ? Ọlọ́run níbẹ̀ bá bímọ ẹ̀rí ó fìtínà láàrin wọn.
إنما أموالكم وأولادكم فتنة.
Ìlàmú.
أنما أموالكم وأولادكم فتنة.
Bí ẹ bá bímọ, tó bá bímọ, tó bímọ, tọ́mọ náà bá ti lè pọ̀ púpọ̀ yóò ro fìtínà láàrin wọn.
وأن الله عنده أجر عظيم.
Torí bí ọmọ òun bí owó náà ni owó bá pọ̀, tówó bá ti pọ̀ jù yẹn lọ, yóò sì máa rí dààmú díẹ̀díẹ̀. Fìtínà ló tún dìde láàrin owó. Kí ọmọ wa bẹ kọ́ lọ́mọ, kó wá máa bẹ kó lówó, kó wá lọ́wọ́ ní máa rí fìtínà díẹ̀díẹ̀ kò sí, Ọlọ́run sí bẹ́ẹ̀ nìkan rí. Ìlọlọ́run fi wá máa ṣe pé ìtọ́ wá rí bẹ́ẹ̀ tó ń bá wá fẹ́ ṣe tán tó ń bá wá sí dáadáa. Gbogbo tẹ́ ẹni tẹ́ ẹ sọ látàárọ̀, ẹ̀wọ̀n òmúra ni, ẹ̀yà àṣegbá ni, ẹ̀yà àṣàwó ni, ẹ̀yà àṣekòkò bàbá àṣàṣù ni. Bàbá ọ̀rọ̀ yíṣù àwa ká bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀yin àgbà ni. Ẹ̀yin àgbà ni o, ọ̀dà kí n fòdodo múlẹ̀ fún yín ní àyè. Òdodo yìí náà ní fi múlẹ̀ lẹ́yìn tábìlì yìí nìkan ní 20 ọdún àti 5 ní àyè. Ike tá a bá ń bọ̀ wá ní ọgbà irú òní nìsín, ṣé bó ti yẹ kí mòlúdi mọ́ríkàsì ọmọ ni? Ṣé bó ti yẹ kí mòlúdi mọ́ríkàsì ilé ẹjọ́ títí ń bẹ tó ti di institution ní nǹkan bíi 70 years tàti dalẹ̀? Bọ́bá yẹ kí gbogbo kálukú bẹ̀ pẹ̀lú ọmọ kéwù rẹ̀ ní ẹ̀sìn bá ti mọ̀ ni. Ó kálukú kó gbogbo ọmọ kéwù rẹ̀ wá. Ẹ̀yẹ ó yẹ kẹ́yìn tẹ dálé kéwù rẹ̀ kẹ́ ọmọ kọ́ ọmọ kéwù yín wá ni. Ó yẹ kẹ́ dá wá. Ìdí wọn ń pè lágbà mòlúdi bàbá wa ṣe tiwa tán lẹ́ẹ̀mọ́ wa lè ṣe ti yín ní branch. Ibi àwọn ètò táwọn ẹni àná ń ṣe àtijọ́ ẹ̀ta ń ṣe àgbà mòlúdì nìyà yín gbọdọ̀ jẹ́. Èmi ọmọ bọ̀ pẹ̀lú ọmọ kéwù mi nígbà tí ìgbà tí yà èmi náà sáta mọ́tò sọ náà ní ìdè mọ́tò 10 yìí. Àfa níwà àgbà bọ́ọ̀sì ní 20, wọ́n máa lọ fi yìí, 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 wọ́n máa lọ fi yìí. Wọ́n wà ní gbogbo ni wọ́n ti ń bọ̀. Gbogbo àdúgbò yóò wá wọ̀ klọ́ọ̀sì. Àwọn àwọn ibi táwọn pààkì mọ́tò sí, àwọn ọmọ mọ́tò máa bá wa gbú mọ́tò náà. Wàláì bàtà àfi sọlọ́ mẹ́ta gbogbo ìjọba yìí ní ọmọ wa.
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
Àbẹ́yìí tẹ́ ẹ dàgbà yìí náà ní àkọ́kọ́ ẹ bá balẹ̀ tẹ́ ẹ dàgbà yìí náà ní kébẹ̀ bá bọ̀ wá ẹ máa dábọ̀ ní lẹ́yìn nìkan. Ẹ máa dá lẹ́yìn tẹ́ ẹ jáde ẹ ní káwọn ọmọ kéwì lọ́wọ́. Mo sọ̀rọ̀ yìí gbọ́dọ̀ wọ́n ní kí n dákẹ́ yìí tún sọ lónìí. Lónìí ti sọ kò lè sẹ́ torí kí n dákẹ́. Kò sí pé kí n dákẹ́ o, mo gbọ́dọ̀ fi òdodo múlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí àyàn lọ ọ̀nà ẹ nígbà tẹ́ ẹ bá ń ṣe yìí ẹ ti fẹ́ kú lọ́mọnu ẹ wá fẹ́ di sábẹ́. Ìlú nìyí òde èwo ni wọ́n fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí ní sílẹ̀ Èkó yìí tí èso káwọn ọmọ kéwì lápàdé bẹ́ẹ̀. Ṣé ẹ káwọn ọmọ kéwì dé yìí? Ta ló ní wọ́n bọ̀ kó wọn wá? Wọ́n yẹ kí bàbá bọ̀ wá, wọ́n wá pẹ̀lú ọmọ kéwì 100. Eléyìí bọ̀ wá, wọ́n wá pẹ̀lú ọmọ kéwì 100, ó tún kó jàmáà lọ́wọ́. Ó tún ní ẹnu àwọn obìnrin kan ní mo ní wọ́n tó ní àwọn alátẹ̀jìbò nísìnyí, wọn pé lẹ́jìbò kó obìnrin kan lọ, ọkọ àwọn kan lọ́wọ́. Àkóbìnrin, àkójàmá, ìyá yóò wá nígbà gbogbo òkè yóò wá wá, wọ́n mọ̀ wá rọ̀, wọ́n mọ̀ wá rọ̀, wọ́n mọ̀ wá rọ̀. Ẹ fi yíwù lélẹ̀ o, à á Sì ń pè yín sí àkíyèsí láti kẹgbẹ́ 30 ọdún kò yí padà. Gbogbo àwọn tẹ tí wọ́n jòkó yìí náà wọ́n lólówó tí wọ́n lè mú wá fa. Sẹ́mi kọ́lọ́kọ́bọ̀ yìí náà láti rí. Wọ́n sì dé mọ́lẹ̀, wọ́n bá ti jáde tán nísìnyí, wọ́n mọ̀ fi sáná sí fúnra wọn. Ìdí ẹ̀ lè yọ̀ǹda fáfáà yín, ẹ̀ ṣe sábẹ́. Ẹ̀ ṣe sábẹ́. Ẹ̀ lè yọ̀ǹda gbogbo tẹ́ ẹ ní fún sí Ọlọ́run. Sàábé tí ọba ti lè yọ̀ǹda gbogbo tó ní fún sí Ọlọ́run, kó sì yọ̀ǹda rẹ̀ fún àdébùwà Muhammad lẹ́yìn rẹ̀.
Allahu alayhi wa sallam.
Kì í ṣe sàábé. Kì í ṣe sàábé. Tá a bá wá ní àṣẹ wàláwù, ibi tí wàláwù ti bẹ̀rẹ̀ nìyẹn. Wàláwù náà ní kí gbogbo tó ní ẹni ó lẹ́rú lọ́lẹ́rù. Lànàbà Muhammadu ó ní láyé múlò àdúkù àtàyà kúnnà àhápọ̀ ìlẹ́yìí min waladihi wa malihi
ونفسه.
Wa nafsihi. Annasu awla bil mu'minina min anfusihim.
الناس أولى، النبي أولى بالمؤمنين من أنفسهم.
Wa azwajuhum. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Ẹ wà wọlé.
وأزواجهم أمهاتهم وأولو الأرحام أولى بعضهم كتاب الله. النبي أولى بالمؤمنين من أنفسهم.
Ṣé ayé ti dá wà lọ́wọ́?
وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا أن تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Irú tí ìrètí lónìí ìní kí gbogbo bàbá wa dáhùn ní àyè nísìnyí, gbogbo ọmọ kí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú bàndírì kó wá rìn, wọ́n gbọ́dọ̀ wọ́n mọ́tò. Àfa àwọn nìkan ló gbọ́dọ̀ mọ́tò, wọ́n máa ń tẹ̀ tètè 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 tètè. Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Wọ́n wá níbo ni wọ́n lọ? Wọ́n níbo ni wọ́n lọ? Wọ́n ní wọ́n lọ mọ̀lúdì mọ́ríkàsì ni. Bàbá Agbọ́lá, gbogbo àwọn iná lọ́kẹ́ fìlàjọ ní wọ́n tún gbé bàtí wọ́n máa ṣe tètè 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 kẹ́ wá wọ́ọ̀dì láti àdúgbò yìí kẹ́ wọ́n wọ́ bọ̀ wá mọ́ríkàsì. Àwọn tó bá dàgbà bẹ́ẹ̀, ẹ̀rí wọ́n lọ jẹ́rìí mi, ọlọ́ọ̀ jẹ́rìí mi, òjòdùnú wa ẹ̀rí pé bàbá yíra padà nú, bàbá yíra padà. Bàbá ti wọ́n pé ó yẹ kẹ́ ẹ̀ pọ̀ wá sí kí n kí á ní kẹ́ ẹ̀ pọ̀ ní kẹ́ ẹ̀ pọ̀ kẹ́ ẹ̀ pọ̀ bóòlù ẹsẹ̀ pé ká bẹ́ẹ̀ mi bá ń bọ̀ wá láti ká ti bá ń bọ̀ wá òsùn ṣe ìní ní gba mọ́tò fáwọn ọmọ mi, ní gba mọ́tò fún wọn ni o, mọ́tò kan àbí méjì láti Kánò. Ẹ̀yọ́ ọmọ wa bọ̀ wá bí àyín pẹ̀lú ọmọ kéwù kan lẹ́yìn mùdírù àmúdàláwì ìdí òjá lówó nù o. Ọ̀rọ̀ mi èsì tí ì tán. Tá a bá fẹ́ kí nǹkan yí padà, kẹ́ ẹ tó lọ, ẹ̀yin náà ní ẹ yí padà. Ẹ̀yin náà yí padà, ẹ má jà ṣe láròyé. Òdodo òní á má bá òun sọ̀rọ̀. Kí gbogbo múdàláwì ní kẹ́ wá padà ṣe pé pẹ̀lú kẹ̀mọ́ yìí ní kí gbogbo yẹn ọmọ bọ̀ wá. Abẹ́sẹ̀ mòlúdì tẹ́lẹ̀ kò ṣe ní nígboro Èkó lónìí. Ìgbà skul ṣe ní abẹ́sẹ̀ skul ṣe tẹ́lẹ̀ kò ṣe rí. Ó burú jù kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ jẹ́ kí wọ́n máa bẹ lábẹ́ kí wọ́n mọ̀ mọ́lẹ̀ fámìlì wọn. Bẹ́ẹ̀ bá kọ́ lé tiẹ̀ lọ́tọ̀ èyí ò ní kọ́ mọ́jà ọmọ rẹ ọmọ àwọn fámìlì rẹ̀ ẹni tó bá sọ lẹ́nu ọ̀sà kò yàgò.
النبي أولى بالمؤمنين من أنفسهم.
Tá a bá bá ẹ abẹ́ ní wà láwọn fún mẹ́ríkà ibi tó ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lónìí.
Náà ni kó kálukú kó gbàgbé pé àfa kan lòún ṣe fáwọn ọmọdé wù, ṣé Ádámù nìkan làfà gbogbo wa. Tó o bá ti bọ̀ wá, ìwọ náà sọ̀kalẹ̀. Wọ́n mọ wá rí àfa àwọn ni wọ́n máa rí, wọn gbọ́dọ̀ tó rí wọn mọ́. Wọn ò gbọ́dọ̀ tó rí wọn mọ́ ní àfa wọn. Onímọ̀lẹ́ bá wọn ní ọgbà yìí ní Ismaila, ẹ̀yọ́ ọmọdé ẹ̀ mọ́ lọ sí lọ́tọ̀ táwọn fi jáde ní. Àfa méjì ò gbọ́dọ̀ pé ní ọgbà yìí. Mọ̀lánà nìkan lọ́gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ara gbọ́dọ̀ wá rí ṣé Adam, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì. Èyí táwọn tó ń bọ̀ jù yín lọ́nu. Tí wọ́n fi ń sọ fún yín pé bọ́ ọba kéwù rẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀tọ̀ ní kéèyàn kéwù, kéèyàn bá fẹ́ déyàn lọ́sẹ̀ tó wáyé lọ́tọ̀ ni. Ọ̀nà ká lè dèyàn lèyí ti sọ fún yín. Tàlímù lẹ́ ń ṣe mọ́ríkàsì títí tì ṣe tẹ́lifíyà. Ọ̀tọ̀ ni tàlímù, ọ̀tọ̀ ni tẹ́lifíyà. Làbá kan fi sọ pé màmá ìfáàsà àkísàrùnà uluma.
وما إن فاز أكثرنا علوما، وما إن فاز أكثرنا علوما، ولكن فاز أسلمنا ضميرا، ولكن فاز أسلمنا ضميرا.
Tó bá yẹ pé kéwù ni àti kéwù tó mọ́ríkàsì. Àwọn èké èké tó ti wà yìí tó ti gba gbogbo olúmọ wa lọ́wọ́. Ṣé bọ́n náà là ń fà yìí tí ì bá wọn mú ẹkẹ, ṣé bẹ́ẹ̀ ní tí bá wọn mú ẹkẹ? Mọ̀ mọ̀ bá wọn mú ẹkẹ ni torí pé gbogbo tí wọ́n ṣe àwa là ń fún wa, àwa là sọ́bsidì wa ni wọ́n lò. Sọ́bsidì wa ni wọ́n lò, bá wìdúrà gbogbo àwọn ọmọ wa kò ní sọ́mọ kẹkẹ lẹ́yìn ọmọ. Mo sì wá ní ṣe sọ́bsidì rìmúfà ẹ bẹ̀rẹ̀ sí lọ ní ṣépè. Àfi tí mo bá ṣe o, àfi tí mo bá ṣe o, wàlá àfi tí mo bá ṣe. Àwọn ọmọ tí wọ́n ṣe, àwa làwọn tá à ń ṣe. Ṣé mòlúdi tá à ń ṣe bí tí rí nì? Kẹ́gbẹ́ yìí ò ṣe pé ti ṣe, àwa ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn àgbà ní kẹ́ ẹ ti dé. Àwọn ọmọ tí wọ́n ṣe, àwọn ọ̀yọ́ sínú wa, àwa lọ yọ sọ́dọ̀ wọn. Àwọn orogún sọ́dọ̀ àwọn bá gbọ́ kọ́lé wọn náà lọ́ọ́ kí wọn lọ́wọ́ sí. Àwọn sàábé, ìtọ́nà ìròyìn àwọn sàábé ní etí sí láàrin wa. Wàsáàbìkúnà sáàbìkúnà.
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
Ẹ̀rí tọ́lọ̀ mi ròyìn sàábé ní àyínà ni ìsánù tí wọ́n ṣe fún sí Ọlọ́run. Lọ́lọ́ fi júwe fún ọ pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ìsán, aláàdúndùnkún aláàtìjára tí tòjí kùmí azábì nàní túmínú nàbí láàkì wàtújáhìdù nàbí àmúwàlẹ́kùn wà anfusikum.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Torí
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.
Owó kan ṣoṣo, owó kan ṣoṣo làwọn sábẹ́ sí lẹ́yìn oṣù Ọlọ́run tó lọ ní wọ́n bá ṣe wò ní ṣọ́ọ̀tì.
تؤمنون
Èyí náà làwọn náà lè fi ṣe fún mọ́tà ìsáàmù ní wà láwùjọ. Kò sí ẹ wò nísìn bẹ́ẹ̀ bá ti kó bẹ̀ tán mọ́lá bàbá wa láyé sí ẹ wo bẹ́ẹ̀ ti ṣe lérí ẹbí fún wa tó. Sẹ́ẹ̀sì bàbá tẹ́ ti ṣe bọ̀. Bẹ́ẹ̀ ni ọba ti sí mọ́ní sọ́lọ́ jẹ̀gùn lẹ́nu àti gbà ọmọ yín sílẹ̀ àyè tí yóò nira. Torí pé ẹ̀mú wọn dé yìí o, wọ́n darapọ̀. Àwọn tí wọ́n ń ṣe lẹ́dọ̀rẹ̀dẹ́ sí wa náà lónìí òní. Àìmú àwọn ọmọdé bí wọ́n bá ń bọ̀ wá ṣe ráyìí ní àyíkẹ́ yìí jẹ ní àìmú ẹ má ọmọ wọn lẹ́yìn. Mo sì ń sọ fún ọ lẹ́ni tábìlì yìí náà wọ́n lẹ́nu mi gbọ́ ọ̀rọ̀ yìí tún sọ lónìí náà nù. Bí èrò àṣẹ bẹ́ẹ̀ kéèyàn máa pèlè fámìlì rẹ̀ lẹ́jọ́. Ayé àdúgbò.
هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
Àwọn ọmọ ọlọ́gbẹ́ Mọ́ wa ní àyè táwọn báyìí tó lẹ́yìn tẹ́ ẹ̀ lọ́gbọ́n wọ́n fún yín ló jẹ́ bẹ́ẹ̀ ní ìdílé má jẹun o, èmi náà jẹun. Àmọ́ ààrẹ tí ọ̀la ogun wa sí níbẹ̀, ẹni ọ̀lẹ́rù lọ́lẹ́rù. Nígbà tí ọba mú ọ dé yà yín nìsín ní tí bàbá wọn ò ṣe fún wa lójú ẹ̀mí rẹ̀ tá a fi túká, àwọn ọmọ ọmọ wa ṣe àrífín tó ṣe kí ni o tó jù lọ wàlẹ́ bàbá wọn ò fi wá hàn, kò fi wá, kò fi yé hàn wá pé fámìlì òun ní. Àwọn ọmọ kí wọ́n wọ̀ ló wa wọ́n ní rárá rárá o, yóò bá yẹ pé lóòótọ́ fámìlì báyìí wọ èyí pẹ̀lú bàbá mi ni àwọn bàbá mi ò ti jẹ́ kí n mọ̀ kó tó ṣe kí ni o kó tó kú. Ṣé ẹ ṣètò kalẹ̀? Mo lọ́dọ̀ mùdírù mọ́kàsì yìí láàrin kan, bàbá wa sọ fún mi pé wọ́n dà àwọn míì wọ búlù ní ìsìnkú wọ́n bá pàdé àwọn lójú ọ̀nà wòye káwọn. Àbí kí n dákọ̀ lé náà ni ẹ̀ tún máa ṣépèlè mi náà ni.
هل أدلكم على تجارة
Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kéèyàn ọmọ wọ búlù, kéèyàn ọmọ wọ búlù, irú ìjà wo ló lè máa bẹ láàrin mùdírù mọ́kàsì pẹ̀lú mùdírù wọn táwọn ọmọ ẹgbẹ́ wọn rọ̀ ní mùdírù kó má ṣe kí ni wọ́n má kì í. Ẹ wá ní sí àdàmú bẹ̀ ní à. Ẹ wo tí ń ṣẹlẹ̀, ẹ wo tí ń ṣẹlẹ̀ sáwọn eléyìí ò nàfà wọn wà lọ láì kẹ́kọ̀ọ́ gbà yín wọ́n ti jáde táàní fámìlì ni wọn. Bàbá wa kò ní ẹ wí, bàbá wa kò ní ẹ wí, ẹ̀yin lẹkùn ní màdàgbà. Bàbá wa rọ̀yìí ní káàbà, bàbá wa ẹlẹ́hàá, ẹ̀yin lẹ́gbàá níjòkó yìí. Mẹ́sẹ̀gì mo fún yín o. Tẹ bá mọ̀ pé a fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ yá tá a ṣe, ẹjẹ́ kò lọ́mọ kéwú ká di sábẹ́. Kí ni sábẹ́ ní quality méjì náà ni lọ́lọ́run tó kété bá bẹ̀rẹ̀ sí sòwò rẹ̀ ní sọ́ọ̀tì tùjíkún Túbí tó nàbí náà ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀yìn wọn ti bẹ́yà yìí.
من عذاب أليم.
Èyí bọ̀ ní wàhálà fọlọ́ débi kó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Èyí tí ọba nígbàgbọ́ pẹ̀lú Markaz sóyè tó nígbàgbọ́ pẹ̀lú Markaz, tó nígbàgbọ́ pẹ̀lú ètò Markaz, èso ọmọ Markaz àkọ́kọ́ nù.
وتجاهدون.
Wọ́n tún jẹ́ àhìdúnà, ẹ̀ tún wá sí, ẹ̀ máa ṣe jihadi, ẹ̀ máa ṣe yànjú, ẹ̀ máa dààmú, ẹ̀ máa ṣe bí kò ṣe kò tó bẹ́ẹ̀ pẹ̀lú kí ló bí amwalikum.
وأنفسكم.
Bí amwalikum, bẹ́ẹ̀ bá náwó tán ẹ̀ tún nára, bẹ́ẹ̀ bá náwó tán sẹ́ ẹ̀ tún nára. Ẹ̀ wọ́n tá a ní látàárọ̀ ṣé ẹ rí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ lọ́kàkẹ́ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà ni mòdìrú ló tún ara rẹ̀ jẹ́ tó rà ní 20 million. Èyí tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní sí 35 million ni. Irú 35 million ọ̀yẹ̀kára ní ìlú òní. Tọ́ ọmọ ẹ̀ka sọ ma jáde kébi fún 1 million lẹ́ à á ṣe yìí náà ní ṣe o. Ìwà ọmọ ọmọ kan mọ́ká tó ẹ̀kọ́ ọmọ ọkọ ní ìsìn mọ́ máa lè. Mo fẹ́ mọ ọmọ ọkọ, mo sì fẹ́ mọ ọmọ àlè. Ẹni tí ọba ní fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún mọ́kàsì kejì sábẹ́. Ṣé wọ́n lè fẹ̀mí tiẹ̀ lélẹ̀ fún mọ́kàsì? Táàbù mọ̀ pé oní wàláwù yìí, wàláwù tó wà kí ni tó wà táàmù ni gbogbo làbá àròyé lè ṣe látàárọ̀. Ìṣe sábà káti tó mọ́ òun ala òyìn ní.
تبين من بكى ممن تباكى.
Ẹ wá rọ iṣẹ́ àdàmù, ẹ rọ iṣẹ́ àdàmù, ẹ rọ iṣẹ́ àdàmù, ẹ fi iṣẹ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ti tún ká ní àyè, ẹ rí pé kọ́lọ́bàlẹ̀. Ẹ rí kí ìdílé bẹ̀rẹ̀ látàárọ̀, mọ́ dìde nì torí mo rí pé ẹ̀sẹ̀ dírámà.
فكل يدعي وصل بليلى.
Ọlọ́run ló mọ ẹyẹ tí pé ẹ ní mọ́ríkàsì ní mọ́ríkàsì ní mọ́ríkàsì. Ọlọ́run sì mọ́ríkàsì gan bí bàbá báyìí bàbá sọ pé mi gan ìmọ̀. Wàlẹ́lá.
لا تقر له بذاك.
Wí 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 fásitì.
إذا استبكت دموع ولا الجفون تبين من بكى ممن تباكى. تبين من ممن تباكى.
Ìtọ́ tí bàbá ó sùn síbẹ̀ tí òjò dìde nù àgbà tí bàbá wa Sùlẹ̀mánù kò yá nílọ jí wọn. Bàbá máa bínú síbẹ̀ wọn kí tó bá yá yín eré yóò pé ẹ máa tọ́ka lọ́rọ̀ yín. Ṣé mọ̀lúdì ní mẹ́lẹ̀ ń ṣe jákèjàkú yìí? Ẹ wò bàtí bàbá bá ń ṣe báwọn yẹn ti gbélé lérí ṣé bá ti mọ náà nì. Bàbá wa bínú wọn lè dákẹ́ mọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ṣe májú kò jáde. Wọ́n ṣe mọ̀dáì kò jáde.
Wọ́n sàṣìkì ọ̀jáde àtìgbà tí bàbá wa pè wọ́n pé ẹ dìde lé àwọn ọmọ yín ti sunkún látàárọ̀.
هل أدلكم على تجارة
Ìdí ń fà yẹn ni mo sọ fún yín. Èmi náà tún ti kú lọ nísìnyí o. Ìjọ kan náà ni wọ́n sọ fún mi pé àfa àdàmì àyàwó àti yìí náà ọ̀bọ sọ́dọ̀ lọ. Àmọ́ náà wọ́n mọ̀ pé tó yẹ kí n sọ fún yín. Mo sọ. Mo sọ fún yín o, ẹ̀yin àgbà yín ni kẹ́ ẹ dìde kẹ́ ẹ kúrò lọ́mọ kéwú kẹ́ ẹ sọ̀rọ̀ ayé ní sábẹ́. Ẹ promote ara yín níwọ̀n kẹ́ ẹ bọ́ sókè díẹ̀. Bí ẹ bá ti lè sèyí o, á rojú tu ọ̀rọ̀. Gbogbo ẹ̀ jẹ́ ti ní láárí. Ẹ kó àwọn olówó yín náà dìde lẹ̀. Ẹ jẹ́ wọ́n mọ ilé àfa yín. Ẹ jẹ́ wọ́n mọ ilé àfa yín. Tí ẹ bá mọ ilé àfa yín, àwọn ọmọ yín náà, àwọn ọmọ yín, ẹyin tí ọmọ ọmọ rẹ̀ wáyà yín, èmi ètí màpọ̀ bẹ̀rẹ̀ mọ́ríkàsì o. Ọmọ ọmọ rẹ̀ wáyà yín tí ó jẹ mùdírù lọ́la, àbọ̀mọ akéwù rẹ̀ tí ó jẹ mùdírù lọ́la, oṣù náà fẹ́ràn wa. Irú ìsìlámù wo nu? Ẹ̀yin táwọn àgbànú, ẹ̀yin àgbà ni wọ́n sọ, wọ́n ti gbọ́ mi yé, àwọn náà wọ́n kúkú fi lé mi lẹ́nu, ó kù sẹ́jú méjì. Táwọn àgbànú wọ́n lọ ṣe méjì lérí ẹ̀. Ee, gbogbo ẹ̀ tẹ́ dálé kéwúlẹ̀ ní múdàrá múdàrá wù. Sáárá àwọn ọmọ kéwú yín ni, sáárá àwọn jàmá yín ni, ta ní lé wọn? Àkọlà kan bá ń lé wọn tẹ́yìn bá ṣe dáadáa lọ́mọ tó fi bùkún yín. Gbèlè ta sí bí wọ́n bá ń lé yẹn náà lọ́yẹ kó ti lé mi náà pẹ̀lú rìkímà mi yìí, wọ́n fi mí lẹ̀ síbẹ̀ náà. Àwa ni ká yí padà, ká ṣe nǹkan tó yẹ ká ṣe. Eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ fún wa ní àyè, kó sì máa jẹ́ mẹ́sẹ̀gì lọ sí gbogbo fòró mọ́ríkàsì. Ipe bẹ́ẹ̀ bá fẹ́ kí ìjọba gbogbo orílẹ̀-èdè yọ tẹ̀yìn lọ́wọ́, ojú ọ̀nà tẹ̀lé gbanú. Ẹ wàá kó pé ẹ mọ kéwú, ẹ wàá dé yàn. Ọmọ mọ́ríkàsì ètí ìdèyàn tó, ó ti hàn sí yín o, ẹ tí ìdèyàn tó, ìdí ò tí ìjẹ ìdèyàn náà nípa ẹ tí ìta sínú àfa yín, ẹ ìta sínú àfa yín. Ọ̀wá yíwọ tí wọ́n kéwú níyà yín tọ́ yà sí wa mọ́, wọ́n ti sọ tiẹ̀ náà, ọ̀ yà sí wa mọ́. Ìdí wọ́n ṣe káàkiri ràìtù nasa kọ̀dìmáàlú.
رأيت الناس قد مالوا
Ìlàmà ní ìdáhù máàlù.
إلى من عنده مال.
Màlámù ìdáhù máàlù. Fàlẹ́ ò náà sì kọ̀dìmáàlú.
رأيت الناس قد مالوا إلى من عنده مال ومن لا عنده مال فعنه الناس قد مالوا.
Ẹ̀yin kéékèèké Markaz tó ẹgbẹ́ yóò ṣiṣẹ́ gbogbo orú tá a wí tẹ́ ẹ fi bá fìdí lẹ̀ fáwọn àgbà kí wọ́n máa ṣe àbẹ́yìn náà ń bẹ mọ́sálásí kọ̀ọ̀kan àbó òsì tó gbé dàrá ìlú káàkiri náà ni.
رأيت الناس قد مالوا
Iṣẹ́ nìkẹ́ tẹ̀lé àfààní àwọn olówó lẹ́yìn tẹ̀lé káàkiri.
إلى من عنده مال.
Gbogbo ọ̀wọ́ tó yẹ kẹ́ ẹ fún bàbá wa Mọ̀lánà tó kọ́ yín kéwú ẹ̀ fún wa, àwọn olówó lókùn tẹ́ ẹ fún.
ومن لا
Àwọn olówó lókùn tẹ́ ẹ fún kẹ́yìn náà lè ti bẹ̀ dìde ẹ̀ sì ń lọ lé wọn látijọ́ yìí náà síbẹ̀síbẹ̀ nǹkan ètí ṣe.
رأيت الناس قد مالوا.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ kí nǹkan ó ṣe fún yín, ọ̀nà ní gbé yín gbà yìí. Ẹ̀kẹ́wù ni ó yẹ kẹ́ ẹ lẹ́lẹ́ wá bẹ́ẹ̀ ti lò àwọn wo nù ni àwọn wo nù tàlẹ́ lẹ́yìn tàlẹ́ lẹ́yìn.
Wọ́n ní tàbí yẹn.
Ẹ dákun kó jòkó bẹ́ẹ̀. Àfilẹ̀ mo ti fẹ́ jòkó, mo ti fẹ́ jòkó, ọ̀rọ̀ mi ọ̀pọ̀lọpọ̀ tó bá kó kò ní sàǹfààní. Àwọn kan bẹ ní iná olówó ni wọ́n lọ bá káàkiri, wọ́n wàá dé mọ́kó kúlà, òun nìkan máa da ẹ̀jẹ̀ tí máa ń bọ̀ ayọ̀ àwọn agbára kan gbẹrẹgẹ, eléyìí ibú owó sì bẹ̀ lọ́wọ́ rẹ̀. Kò jẹ́ àmà kóun ní owó yìí, ó sì láwọn tí ó ní owó, kò jẹ́ àmà wọn. Kò kó wá family house, family house wọn wá ń wó, òun fọ̀ mí sí pé wọ́n rọ̀ lè kọ́lé sí Iceland, òun rọ̀ lè kọ́lé sí Banana, Wọ́n lọ lè kọ́lé sí Lẹ́kí àpòkí ọ̀kúṣẹ́ ràìtù náà sà.
Lẹ́kì.
رأيت الناس قد مالوا إلى من
Ó ti bẹ̀rẹ̀ sí tara rẹ jẹ́.
مالوا.
Àwọn tí wọ́n ṣe jálàbí lánàá, níbo wọ́n bá dé, ta lọ́mọ̀ wọn?
مالوا.
Wọ́n padà lọ náà ni.
مالوا.
Nínú àwọn ọmọ mọ́ríkàsì tí wọ́n dá tọ́, tí wọ́n tún dá nílàkàyè, tí wọ́n tún dá lẹ́jẹ̀, síbẹ̀síbẹ̀ kí ni wọ́n fi kalẹ̀?
مالوا.
Wọn ò gbé kẹ́kẹ́ kalẹ̀ torí pé wọ́n dá ọlá ń jẹ ni, wọ́n dá jẹ ni. Ní ìbá ìgbà tó máa lé mi káàkiri yìí, tí wọ́n á sọ àwọn tí wọ́n ṣe jálàbí lẹ̀, èyí tí màá fi tí fi yọ ni, tí ìtẹ́ yẹn máa fi yọ lónìí sẹ́yìn tí fi yọ nísìnyí. Rárá, wọ́n bá kó wa lọ ní rùwáàkì, yàrá mi nìyí, yàrá mi nìyí, yàrá ẹ̀gbọ́n náà tóbi bíláyà sí tá a bá ṣe tẹ́tà bá romi mọ́ tí ìlà máa fi wuyọ́ iyọ́ táwọn abẹ́lẹ̀ yìí lóde, a wà fi tíṣù a máa fi nu wọ́n gbà tí wọ́n bá tètè gbómi dé.
Lọ́jọ́ náà.
Níjọ́ náà tẹ́kọ̀ọ́ ń bẹ lẹ́kọ̀ọ́, ẹ wá náwó ní àdìgbà tẹ wàá lọrin látàárọ̀, owó tí mo rí tó wà ayẹ́sì tó tẹ ná 10,000. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀ sì dáná ọbẹ̀, ẹ̀ kó fálì.
رأيت الناس
Ẹ̀yin ọmọ Markaz, ẹ̀yin ọmọ Markaz, gbogbo yín la mọ̀. Níjọ́ òní ìmọ̀ lòdì kan, àwọn tá a jọ lọ bẹ́yìn gbọ́dọ̀ dákọ̀ wọn, ẹnu àwọn Markaz náà wọ́n fún wọn dọ́là bẹ́ẹ̀. Nílẹ̀ nílẹ̀ níjẹ níjẹ níjà, ìwọ́n tó ti nínú ti màmí, wọ́n fún wọn dọ́là bẹ́ẹ̀. Bí wọ́n sọ fáwọn tá a jọ wá pé ṣé ẹni pé àwọn ń jìyà lókè ọ̀ya. Síbẹ̀síbẹ̀ bọ́ bá wá dé yìí, wọ́n wá pọ́n 20 20 naira, wọ́n wá pọ́n 20 20 naira, wọ́n wá pọ́n 20 naira, torí pé kí ni o ká má bàa mọ̀ pé olówó kò lè náwó fàfà rẹ̀. Ọlọ́run sọ fún pé wà tó já ìlú náà.
في سبيل الله.
Tí o bá ṣe bẹ́ẹ̀, project wo la ti gbé kalẹ̀ ní nínú tó yẹ ká ó ti yẹ ká ti tẹ̀lú, ká ti ní Markaz village, ká ti ní Markaz village látọ̀dún tá a ti máa bọ̀ yìí. Tá a bá ṣe tán tá a fẹ́ dìde, ìwọ náà mo wá rọ̀ wọ náà, èyí tó ṣe láàṣàrù dín nìyí náà mo tó. Ẹ̀yin oníjàmúyà jàmúyà, tẹ̀sẹ̀ láàṣàrù dín ní kótó, tẹ̀sẹ̀ nàwárù dín ní kótó, tẹ̀sẹ̀ náwárù dín ní kótó, tẹ̀sẹ̀ nínẹ́jìmù dín ní kótó, àwọn dín ní dín ní dín ní dín ní yìí ẹ̀rẹ́ ti lé, torí pé ọlá tẹ jòkó ti bẹ̀ wà láyọ̀ pàrọ̀tà. Ọlá àfa yìí ni ò ní tán, ọlá àfa yìí ni ò ní tán. Bàbá wa bọ́ láti sọ̀rọ̀ tẹ́lẹ̀ kẹ́ pé bọ́bá náà ń wí ikú ìjà mọ́ríkàsì kò lára rẹ̀ ká máa tó kù. Ọ wà mọ bó ti mọ. Ilé náà bọ̀ sí ní oko. Ẹ̀yẹ́ ká ṣe rere.
Nítorí ọ̀la ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Ẹ̀dá ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá rìnrìn rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la
àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Ẹ̀dá ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá rìnrìn rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la
àyàf'Olúwa.
Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Sẹ́ẹ̀rí ìtọ́ka àfáà yín lóye ọ̀pàdà kẹ́yìn náà lọ́la. Iyọ́ta àfáà yín lágbára èyí ló fi ṣe o. Ìwọ́n á béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín nísìnyí, ẹ̀wù bẹ́ẹ̀ ti ń ṣe. Ẹ̀yin náà padà lọ́lẹ̀.
Wà ní àìbẹ́ tí nǹkan ẹ̀tọ́ ìpadà dọ̀lẹ́. Ẹ wá ṣiṣẹ́ ẹgbẹ́ bá dọ̀lẹ́ kọ́nà wọn kọ́ yín náà. Torí bàtà wọn tá a gbé pálí tá a sí pálí ọmọ mọ́kàsí ọlọ́mọ ẹ̀ ṣiṣẹ́ tẹ̀ ní àyè. Ọ̀nà ọ̀rọ̀ àwọn míì níta tí wọ́n wá ṣe dáadáa sí. Ọ̀nà ọ̀rọ̀ wọn táwọn ń ṣe dáadáa lọ. Gbogbo bẹ́ẹ̀ ti ń tàn wá láàrin yìí o. Wọ́n sì máa tẹ̀yìn náà lọ́la náà. Ẹ má ta àbá yín. Ẹ má ta ẹ má ẹ má ẹ wọ́n tàkú yọ́mà kúrìjà òun nàfi ìlànà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ẹ lè tẹ mọ́kàsí bẹ́ẹ̀ bá tẹ mọ́kàsí ẹ lè tẹ wàsíù mọ́kàsí. Kò sí ti lọ ní àyè tẹ́mi ẹ̀dọ́bẹ̀ yá kí èrí fìlífìlì rẹ̀. Ẹni tí ń ṣe dáadáa ọlọ́run àyè tí ò ṣe tí ọ̀dà ọlọ́run. Iye bẹ́ẹ̀ ni ẹ disappoint mi gan. Ẹ̀wọ̀n mọ́kàsí. Ìwáṣí wáṣí lónìí mọ̀ táyé níbi. Tẹ́ bá padà wá yí padà ní padà wáṣí wáṣí gidi. Ìyí tí ì ṣe wáṣí. Mo fẹ́ bọ́ ẹgbẹ́ tí máa wá àti wá ṣe bẹ́ẹ̀ tán. Torí pé bẹ́ẹ̀ o tí wọ́n ní kára 23 million, èmi náà ìfọwọ́ dìde yìí fún yín 1 million.
Allahu Akbar.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti yìí fún yín 1 million. Kí ni ṣe yín tẹ̀lé dìde? Ẹ jẹ́ ká ṣe é.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà. Kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà. Kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà.
Èmi Sùlẹ̀mánà Sàrújì gbogbo ní 530.
Allahu Akbar kabira. Ẹ̀dá ẹ̀sọ́.
Ó tán lórúkọ bàbá wa mi ní ìjọba wọn ẹlẹ́yìn ẹ̀yìn olówó fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Ẹ bá kọ́ lẹ̀.
Ẹ máa kọ́ lẹ̀.
Suleiman
Kọ́ lójú kámẹ́rà fún wa jọ.
Mùdírù Darul Ulum Darul Ulum èmi náà fún yín ní two ọlọ́run fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Bàbá wa bàbá àmì
Ẹ̀jọ̀ tó lọ wọ́n ní kó máa wà lákọọ́lẹ̀.
Bàbá wa àmì ìbáṣẹ́ àgbàjì fún náà fún wa ní ₦250,000. Ẹ bá kọ́ lẹ̀.
Ẹ̀fúntù.
Ẹ́ Ásẹ̀nì olówó.
Ẹ̀jẹ̀ farabalẹ̀.
Ẹgbọ́ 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 Ásẹ̀nì olówó. Bàbá dúdú tí náà yọ fún wa ní ₦1 million.
Allahu Akbar. Asẹ́ni olówó ₦1 million.
Lukman Muhammad Awal akẹ́wùkọ́wọ́ ọmọ ẹ jáde sí wa ní jáde tọmọdé àbí jáde sí ẹ lónìí ọlọ́fọ̀ ní ₦1 million.
Allahu Akbar.
₦1 million.
La ilaha illallah.
Ẹ máa gbọ́.
Bàbá wa sí. Bàbá wa sí.
Ẹ wá sẹ́kọ̀ lẹ́bi sí báyìí. Ẹ máa gbọ́.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ lápẹja farabalẹ̀.
Sẹ́ni Suleiman arọ́wọ́gbọ́dá láti Kòròdú. Àwọn náà fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Tẹ́tù ni tẹ́tù ni.
Ẹ̀yẹ́ ẹ̀ wá lọ.
Bàbá ti yẹ bàbá mi sáwù gama 200,000 tiẹ̀ ó ti sẹ́. Bàbá Sàrúkí náà fún wa ní ₦500,000. Ìyá mi, ìyá mi, ìyá mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Ọlọ́run sì dára.
Ìyá Sàláàtì.
Ọlọ́run ti gbàgbé àwọn náà, àlùbáríkà ti délé tiwọn náà, wọ́n náà lọ fún wa ní ₦100,000.
Allahu Akbar.
Wọ́n fún wa ní ₦100,000.
Ìyá wa Sàláàtì.
Tẹ́tù ni ẹ jáde, ẹ jẹ́ ní lọ́mọ ọkọ.
Wọ́n lè já farabalẹ̀ ká jókòó lẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀lá.
₦200,000.
Allahu Akbar.
Ẹ máa fún wa, ẹ máa fún wa. Dátú ni ọmọ bá kàṣẹ síbẹ̀ ni. Àní ẹja ṣe rere sẹ́ẹ̀.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la.
Ee
Ló bá náà nínú.
ọ̀dà
Ayọ̀bọ̀lùwà.
bàbá wa àfàlà bàbá farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ farabalẹ̀. Àwọn ẹ̀ jòkó lè kan. Ẹ ṣe náà dáadáa. Bàbá wa àfàlà àlùfáà ńlá tó yẹ pé láti kékeré ni wọ́n ti ń jókòó mọ́. Nínú ọgbà yìí náà ni wọ́n ní nínú Islam pẹ̀lú àwọn fún wa ní ₦1 million.
Allahu Akbar.
Ẹ yẹ ká ṣe rere.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ẹ wá lè bẹ́ẹ̀. Ẹ wá lè bẹ́ẹ̀.
Náà bàbá wọn Òjò Mikael Abdulaziz Òjò. Ah, ẹbí kún, ẹbí kún, Òjò ní ẹbí kún. Wọ́n láwọn fọ ní ₦250,000.
Allahu Akbar.
Ọmọ mọ́káàsì tó bá jọ ọmọ kan jáde lórí ìjọba wọn.
Ẹ̀dá ẹsẹ̀ rẹ̀.
Ẹ ṣe báyìí.
Ẹ̀dá ẹ̀hùwà. Ọ̀la ẹ̀dá ènìyàn ló bá tàbí lọ.
Wọ́n ní kò dúró sí ẹ̀kọ́
Kò sẹ́ni tó mọ̀lá.
ẹ sanwó mi kalẹ̀ má sọ̀rọ̀
Kò sẹ́ni tó mọ̀lá.
Bísíǹsì ìbàlọ̀ ẹ dákun má dàrú o. Owó kówó má ti wù wá. Owó kówó mọ fẹ́ kó máa lò kéyìí. Nínú ọjà yìí wá láti 70 years. Láti 70 years. Ẹ kẹ́kẹ́ wà yìí ẹ sì sálọ. Ẹ sì kẹ́ wọn náà padà fò nílẹ̀ o. Ọ̀nà ó sì dé bọ̀. Ronú kí n tó kù ní ìkú ọdún sí dáadáa. Kí ni tiẹ̀? Àdùnkẹ́ Badmus 200,000 ẹ̀kọ́ lẹ̀ 200,000.
Bí bá ti wọlé kẹjá máa mọ̀.
Bàbá lẹ́jọ̀bọ̀ Mòrísù dín. Bàbá èmi rẹ̀ lájọ gbé yàrá kan náà. Àbá Mòrísù yàrá tájọ gbé. Àbẹ̀ kọ́ni. Àbá àmúta alákan náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tájọ gbé yàrá yìí. Kí ni ẹ̀ ń wò? Kọ́dà bàbá lẹ́jọ̀bọ̀ wọ́n náà fún wa ní ₦250,000.
Allahu Akbar.
Ah ah. Bẹ́ẹ̀ bá rí ẹlẹ́fà àwọn kẹ́wọ́n yìí, ẹlẹ́fà àwọn ìjọba yìí kọ́ lọ́dá wa. Kí lè wà fún bẹ́ẹ̀? Ọ̀yà ta ló tún kàn?
Ta ló kàn?
Ta ló kàn? Á ẹ̀yin bàbá Ọlọ́run ṣe dáadáa fún yóò. Ẹ dójú tì mí.
Àmín.
Ẹ dójú tì mí. Ẹ dójú tì mí. Ọ̀rẹ́ ara àwọn kílásímẹ̀tì nìkan ni àtàtà ni.
Allahu Akbar.
Ẹ̀yin kílásímẹ̀tì wọ́n béèrè ẹ̀jẹ̀ ní tí ilẹ̀ ẹ̀ jáde. Kí ni sẹ́yìn? Èló ni ₦200,000 àtàtà ₦200,000.
Allahu Akbar.
Takú ni, takú ni, ẹ máa gbọ́ akata àkìtáwí bàbá wa Yúnúsù akata lórúkọ wọn àti Hussein Salawudeen gama àti Yahya Salawudeen wọn náà ní ₦200,000 kalẹ̀.
Allahu Akbar.
Ilé àwọn yìí tí ìpa 10 million kì í tó 10 million.
Ìwọ 10 million.
Wọ́n gbọ́dọ̀ pé 10 million ló kó ní àyè.
Àbótiwọ́ ni. Ètúwọ́ o.
Kèwọ́ o.
Ìwọ 10 million.
Ẹ dákun, ẹ jáde wá yìí. Ẹ jáde wá.
Ẹ̀kọ́ bóde.
Ẹ jáde.
Ẹsẹ̀ kó mi máa bóde tó kó bóde.
Ẹ̀hẹ́n yóò dà fún ọ. Ee ah ah àbáwa ó lè mẹ́wàá, ó lè mẹ́wàá. Àwọn náà wọ́n dìde lẹ̀. Wọ́n ní náà iṣẹ́ adáwọ̀ bẹ́ẹ̀ káwọn máa ṣe òní. Èyí báwo yìí làwọn fẹ́ máa ṣe lásán bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ kọntribútù ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ti kọntribútù ẹ rí wọ́n lọ́wọ́ sí bẹ́ẹ̀ náà. Wọ́n náà fún wa ní kí ni o ₦100,000.
Allahu Akbar.
Ó lè márùn, ó lè mẹ́wàá. Tatu ni ẹ̀yin kẹ̀ wá wòran ní gbogbo yín ẹ̀jẹ̀ ẹ̀dọ́gbó yìí. Kò sọ wọn mẹ́tíkàsì níbẹ̀ ni.
Òfìdí kàrúhí.
Ẹ̀ta ni. Àbá Ibrahim Masoud mọ́kàsì àjà bẹ́ẹ̀ ni ẹ̀yin mọ́kàsì àjà ṣé bẹ́ẹ̀ ní àsopọ̀ ọdún kan ní àwọn ọmọ mi. Ẹ̀yin náà wọ́n ṣe owó bẹ̀tẹ̀ kún wá dà.
Gbogbo ilé kéwù yìí ní ìsìn ara àti kò fún mọ́kàsí náà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ilé kéwù kọ̀ọ̀kan tó wájà burú báyìí yìí tẹ́ ọ̀dọ́ yìí ẹ̀sìn náà. Olóòrùn náà fún wa ní ₦100,000.
Allahu Akbar.
Darul Falah lọ́dọ̀ bàbá wa dáadọ́ olókọ bàbá mi, bàbá àwọn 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 olókọ bàbá mi. Wà lẹ́yìn kò síbi tí àyọ̀ wà tó yẹ gbogbo kan náà. Irú àgbàkà tó lọ fi sọ lánàá. Ọlọ́pàá máa yẹ gbogbo kankan kiri. Àwọn náà wá dìde, wọn làwọn dùkọ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ṣe ọdún tó ní ìbá. Tí mo wá bá bàbá agbọ́lá fa lójú ẹ̀mí wa náà ẹ̀wù bí ẹ ti ṣe. Mo wá bọ̀ wá ní ọ̀pá nìkan ni mo wá rí. À mo ní láyé o. Mo rò pé wọ́n wọ́ tẹ̀lé yín ni. Tó wàá dá tẹ̀lé yín pẹ̀lú bí ẹ ti ṣe jọ́jọ́ ní. Àmọ́ ẹ ti bẹ́ẹ̀ dára yín báyìí o. ₦1 million wá sí.
Allahu Akbar.
₦1 million. Bàbá bẹ́ẹ̀ dára rẹ̀. Wọ́n kẹ̀ dákẹ́ mọ́ bẹ̀ ni. Tí ẹni bí wọ́n ti wà ó, Ọlọ́run ti gbà, ó ti gbàkóso. Ọlọ́run gbàkóso. Èmi rí yín, Ọlọ́run ti gbàkóso yín. Ọlọ́run ti gbàkóso yín. 1 million làwọn náà. Ẹ̀yin tẹ́ bá dàgbà. Bàbá ọmọ èyí lẹ sí ètò lánàá àti ìjẹta. Ẹ̀yin akọ́ládé yìí náà, Ọlọ́run ọ̀dọ́ yín pẹ̀lú lánàá àti ìjẹta. Kí ni ti yín? ₦100,000. ₦100,000. Tatu ni. Tatu ni. Ìwọ náà, òun ronú sí ni. Àròyé náà kàn ṣe. Má jẹ́ kí n sọ ká mi o. Ọlọ́run ní ọmọ ọlọ́jọ́ lọ.
Àmín.
Owó lọ́mọ sí. Láìpẹ́ wa yín náà sọ̀pọ̀ jára ní ₦100,000.
Allahu Akbar.
Náà lókè àró lọ́sùn àmàlà lábẹ́ àkóso wọn, àwọn náà mú ₦100,000 wá, ₦100,000. Tatún ni, tatún ni, tatún ni. Kèétá o, ọkọ̀ ètí ìsìn wọ́n ètí ìsìn ló lọ́sẹ̀ tó ẹgbẹ́ sí o. Àwọn ọmọ mọ́kàsí ká kọ́ ọmọ jáde náà. Ọmọ mọ́kàsí ẹ̀ ní 10,000 látàárọ̀ ẹ̀ jáde mọ́tò padà. Adẹ́dò ẹ̀dá kọ́ rẹ̀ Suleiman Adẹ́dò ọmọ mọ́kàsí òun náà bí èló ní ₦100,000. Mọ́sọ̀ mi kalẹ̀, mọ́sọ̀ mi kalẹ̀, ₦100,000 lókè ní. Tatu ni, tatu ni. Adẹ́dò ₦100,000.
Ẹ̀bọ́dé.
Ah, 10,000 lẹ́kọ̀ọ́ yìí wa, lẹ́kọ̀ọ́ yìí tẹ́lẹ̀ gbogbo igbó tí kúlẹ̀kúlẹ̀ yìí, igbó owó ni. Ẹ̀yìn bàbá ti dìde nísìn, bàbá ti jí, bàbá ti wá wà láàrin wa, bàbá ti wà. Ọlọ́mọ ti kàrámọ̀ bàbá wa kù.
Àmín.
Ọlọ́mọ ti bàbá kàrámọ̀ wa kù.
Àmín.
Ẹ wá jẹ́ kí mẹ́sẹ̀gì mi yìí kọ́ kárí. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ wá pẹ̀lú àwọn ọmọ tó yín ní ọmọ bọ̀, àtàwọn ìyàwó yín, àtàwọn jàmáà yín, àtàwọn ọmọ yín, ẹ kó wọn wálé fámìlì, ẹni kó wọn dálé bàbá yín mọ́. Ẹ sì má bẹ̀rù bí àwọn bàbá yín náà yẹ fi hàn wá bó ti ní subhana rabbika.
العزة عما يصفون.
Wa salamun
على المرسلين والحمد لله.
Ọlọ́run dárí bàbá pẹ́.
Àmín.
Olúwa dárí bàbá. Donation.
Àmín.
Àwọn dà,
Àlàáfíà tó pọ̀ fún bàbá.
Àwọn
Àwọn bàbá bàbá Olúwa jẹ́ bàbá pẹ́.
Ọlọ́run Sàjẹ́ akíyẹ gbogbo látàárọ̀ àfi kí pọ̀. Ọlọ́run sàmúwà, Ọlọ́run sàmúwà ní Agége local government, Alájí wa Egunjọbí àti àtúntì níṣẹ́ báyìí donation. Gbogbo àwọn aṣojú rẹ́pù wa náà látòkè délẹ̀, gbogbo yín náà lákì à kí wọ́n ní.
A dúpẹ́ fún Ọlọ́run, ayé Ànábì wa Muhammad, àkí bàbá wa tí